Bàbá ìmáàmù gẹ́gẹ́ 5,000 naira. Wọ́n ní ká máa wọ́n láwà ní.
Ẹgbàá ẹgbàá fáàmù dáhùn.
Ọ̀yá.
Owó láwà ní 1,000 naira. 1,000 naira.
5,000 naira. Ọlọ́mọ ẹlẹ́gbàá ti lọ́wọ́ ọlọ́mọ sú o. Láì sí owó ọlọ́mọ. Ọyọ́ sáà ní kankan tó wà mẹ́rin. Ẹ tètè bẹ́ẹ̀lì ara yín bí tá a bá dọ́dọ̀ bàbá yẹn tá a bá pè lágbà o. Tá a bá dọ́dọ̀ bàbá yẹn tá a bá pè lágbà o.
Akíndolú family.
Ẹ tètè yẹ kú ẹ kú tá a bá dọ̀hún. Sàlámù alaykum.
Ajá máa sún díẹ̀ díẹ̀ bá náà.
Wọ́n ti ń bẹ ilé ọ̀rẹ́ bàbá sanwó tí wájú bàbá.
Ókè ẹ ṣe ẹ ṣe ló yọ ara ẹ̀. Ah, ya ṣe. Wàlékùn sọ. Masha Allah. Ẹ kú gbìyànjú náà.
Member special committee must.
Yes, sir. Wọ́n pè wájú sir. Wọ́n kábíyèsí. Ẹ̀kọ́ wá tàyẹ̀ dáadáa.
Wọ́n fẹ́ bọ́ ẹjọ́ gbọ́mọ̀.
Wọ́n ní wọ́n wà wọ́n ní wọ́n wọ̀ wá.
Alhaji Sulaiman. Kábíyèsí sáà.
Kábíyèsí. Bí ẹ́ńjìn bá ti ṣiṣẹ́ ní ìsìn, wọ́n sọ̀rọ̀ wọ́n lè sá.
Ìrọ̀lẹ́ ọ̀rọ̀lẹ́ ayọ̀ bá alẹ́ ìrọ̀lẹ́ àdàbà ayọ̀ bá lọ̀rọ̀. Aṣọ lójó lójó kì í bẹ̀ fún ọ̀la ọ̀gá. Ìyá ṣòro lẹ́ni tí ẹ̀ bá gbé orí rẹ̀, á fura sí i. Ìyá mi yẹ̀yẹ́ ní ayọ̀ bá alẹ́. Ìyá mi àdàbà ayọ̀ bá lọ̀rọ̀. Aṣọ lójó lójó kì í bẹ̀ fún ọ̀la ọ̀gá. Ọlọ́run bá bàbá pẹ̀lú àwọn tó bá máa bá mi ilẹ̀ láwọn tó ilẹ̀ lọ́la fẹ́lẹ̀ wò máa. Iyẹ̀mí yẹ̀yẹ̀ ní ayọ̀ bàbá ìwọ̀ mi rà bàbá. Gbogbo wa ní àkọ́lọ́ yẹ ká wọlé. Ẹ dákun, ẹ ṣe sùúrù torí tọ́lọ́run. Ẹ̀dúró sójú wíńdò ká máa wo tí ń ṣẹlẹ̀. Gbogbo ọjà jagun ọjà tó làwọn èèyàn ti kún bẹ̀ bá gán. Aṣoríire púpọ̀ lára bàbá wa kábíyèsí. Ẹ̀já pariwo kábíyèsí o. Ẹ̀já pariwo kábíyèsí o. Bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. His Imperial Majesty Ọba Dr. Jimoh Ọ̀làdùnní Oyèwùmí Ajagungbadé kẹta JP sí. Ẹ̀dá kan, gbogbo àwọn tá a dó sẹ́nu ọ̀nà, kí la fẹ́ gbà bẹ̀ náà? Ẹ̀dá kò torí tọ́lọ́run. Gbogbo owó àfin bàbá wa ló kún tíntín lónìí. Gbogbo tó náà bá fẹ́ sórí rẹ̀ kó pariwo kábíyèsí o. Ẹ jẹ́ pariwo kábíyèsí dáadáa. Ẹ jẹ́ pariwo kábíyèsí dáadáa. Ẹ dákun, gbogbo ẹgbẹ́ tó sẹ́nu ọ̀nà, ẹ kúrò níbẹ̀. Láàrin ìṣẹ́jú 10, òun náà ni bàbá wa His Imperial Majesty.
Wọ́n ti kọ́ fúláàgì.
Gómẹ̀ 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 ẹ bọ́ síbẹ̀ yẹn. Ẹ̀yin náà rí iṣẹ́ yẹn yàtọ̀ sí tẹ̀ bá jẹ́ tẹ̀lé ẹ̀ sùn síbẹ̀ yẹn.
Ẹ ṣàlàyé fún mi, èmi ń sọmọ bí. Ẹ ọmọ Yorùbá ní mí, kí ni mo rí bẹ́ẹ̀ tí ẹ ń ṣe báyẹn? Ẹ má bàa ṣe bá ṣe bọ́ bẹ́ẹ̀ pẹ̀lú mi. Àti kí ni ó fa ogun yẹn? Ọmọ kékeré ni. Ẹ ṣe gan bàbá, mo kí rọ́tò. Ẹ sọ pé.
Àwọn ọmọ pé afẹ́gbẹ́ láwà ní.
Àwọn
Àwọn ìkàlẹ̀.
Àwọn ìkàlẹ̀.
Tí a gbọ́dọ̀ mọ́ kí.
Náà gbọ́dọ̀ mọ́ kí.
Àwọn èjìká.
Àwọn èjìká.
Tí ò jẹ́ ká sọ yẹ.
Tí ò jẹ́ wọ́ yẹ.
Àwẹ̀ kí yín o.
Akínyé o.
Ẹ̀mọ̀ sí ẹkú àdó ti Ààrẹ wa.
Ẹ̀sìn apá àdó ti wà. Ààrẹ wa.
Gbogbo ilẹ̀ Mùsùlùmí.
Gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Ààrẹ Mùsùlùmí.
Ààrẹ Mùsùlùmí.
Gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lápapọ̀.
Àti bàbá wa. Abdulgani. Abdulgani.
Bàbá Abdulgani.
Owó dùn ní.
Owó dùn ní. Bàbá Bá sọ̀rọ̀.
Bàbá
Bàbá Sọjú.
Bàbá
Bàbá bá sọ̀rọ̀ Mùsùlùmí.
Bàbá bá sọ̀rọ̀ Mùsùlùmí.
Bàbá bá sọ̀rọ̀ Mùsùlùmí.
Ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Bàbá wa sọjú.
Bàbá Sọjú.
Bàbá wa.
Bàbá Khalifa. Akínyó. Ẹ̀fọ́ àgbọ̀tì wa. Bàbá Alájì sáà. Ìlú sí. Ẹ̀yin bàbá wa, ẹnu wẹ́rẹ́ wà ní.
Ẹ̀dọ́kùnrin ẹ̀dúró máa ní ẹ̀dúró.
Ẹ má dì fún kámẹ́rà. Ẹ mú fún ẹ ń lọ́gbọ́n lọ kíní.
Àti wọ́n sọ fọ́wọ́ mọ̀ ní pé abẹ́rẹ́ lọ́wọ́ ní bàbá wa Wákìl láti lọ Abẹ́òkúta àti lọ́dọ̀ àwọn abẹ́rẹ́ lọ́wọ́ ní wọ́n fi bàbá wa sọ ní èkó sọ̀rọ̀ wa yìí. Sílẹ̀ bàbá wa ọ̀tá sábó owó lálẹ́ mú wa àti ìyẹn lọ́sọ̀ owó lálẹ́ mú wa. Lórí sábó ààrẹ. Aṣojú bàbá wa ààrẹ mùsùlùmí. Bàbá wa ààrẹ mùsùlùmí. Ẹgbẹ́ ẹgbẹ́ bá fọ ìlú ìwé àbálọ́wọ́ jáde. Aláàjì wa Yusuf.
Ààrẹ Mùsùlùmí.
Ààrẹ
Ààrẹ Mùsùlùmí dà.
Bàbá wa bá sọ̀rọ̀. Aṣojú. Aláàjì wa
Ọ̀yẹ̀ ìyá.
Bàbá ti parí ọlọ́pàá ní àwọn ọmọ àwọn ààrẹ àwọn owó lọ́wọ́ yìí.
Ẹja ṣe mẹ́rin náà.
Wọn ò lè fún bá ń lọ. Ẹ jẹ́ kí bàbá ìmọ̀ wá wájú.
Ẹkú sẹ́yìn ẹ̀dá ẹkú sẹ́yìn. Ẹkú sẹ́yìn ẹ̀dá ẹkú sẹ́yìn. Ẹ̀mí ẹkú sẹ́yìn.
Aláàjì wa Yusuf. Khalifa wa Waziri Èjìdé. Olóòmọ́wà ní àti gbogbo ẹni tó bá lè fẹ́ láàrin ìlú tó bá gbáyé náà, Khalifa wa Muhammadu Bashir Abdulaziz Èjìdé. Olóòmọ́wà ní ìmáàmù Alhaji Muhammadu Murtala.
Báyìí ṣe fẹ́ ṣe.
Royal Club of Nigeria. Lábẹ́ Alhaji wa Muhammadu Bashir Abdulaziz Èjìdé Al-Khalifa.
Bẹ̀rẹ̀ náà wà. Bàbá máa bọ̀ ayé ayé wa.
Olówó láwàní aṣojú wọ́n ní kí wọ́n kájọ́kọ̀ọ́ ẹjọ́ torí tọ́lá ẹjọ́ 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 farabalẹ̀ ẹjọ́ farabalẹ̀ wọ́n ní kájọ́kọ̀ọ́ wọ́n ní kájọ́kọ̀ọ́ bàbá wàkí, bàbá wàkí, bàbá wàkí ní mùsùlùmí gbogbo ọ̀gá Yorùbá. Wọ́n ní ẹgbẹ́ ọ̀dọ̀ ẹ̀sìn àláyé ẹ̀dùn àláyé ẹ̀yìn ẹ̀gbá lára nínú wọn. Wọ́n ní wọ́n wé, wọ́n ti wé, wọ́n ti wé. Ìmáàmù ọ̀rọ̀ ní ọlọ́run bí wọ́n ti wé. Bàbá ìmáàmù Ìbàdàn wọ́n ti wé lọ́wọ́ ní o.
Hello.
Ọba Sọ́gbó wọ́n ti wé lọ́wọ́ ní o.
Ẹ bá kọ́ tẹ̀. Afa. Àpò yìí. Ẹ fún wọn sí. Hello, sir.
Hello, drop your hand now.
Ọwọ́ yẹn ti lọ sókè jù. Let's put that hand
Okay, gbé lọ́wọ́ mi ti fẹ́ fẹ́ sí.
Just down.
Quran ló wà níbí báyìí.
Just put it like this.
Well, I've done that already now. See, there is Quran here. There is no way I want to put my hand on the Quran.
Sorry. This one I said.
I've used the Zoom already. See it here.
Ẹ jẹ́ kàn fún wọn space.
Ẹgbẹ́ tó kúrò bẹ́ẹ̀ yẹn sẹ́.
Ẹgbẹ́ ti block ẹ̀ àpapọ̀ ti block náà.
Ẹjọ́ jẹ́ kó máa dá kí n kúrò bẹ́ẹ̀.
Pẹ̀lú orúkọ bàbá wa, Kábíyèsí Ọba Dr. Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta. JP CON CFR. This is certificate of conferment of chieftaincy title tí bàbá wa fún Alhaji Daniel Yunus Olúṣínà Ayílára gẹ́gẹ́ bí imam gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pátápátá. Ní àgbáyé, bàbá gbọ́ báyìí pé this is to certify that I, Ọba Dr. Ọládùnní Oyèwùmí Ajagungbadé third.
Kábíyèsí o.
JP CON CFR, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, exercising my powers of prescribed authority over chieftaincies in Ògbómọ̀ṣọ́ land and district, do hereby confer the title of Chief Imam Àgbà of Ògbómọ̀ṣọ́ land on Alhaji Daniel Yunus Olúṣínà Ayílára, effective from 19th of November 2021. Signed by Ọba Dr. Ọládùnní Oyèwùmí Ajagungbadé third, JP CON CFR, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Kábíyèsí o.
Alhamdulillah, congratulations, all of you. Congratulations on behalf of all the entire Ogbomoso who have accepted you as Baba, as confer on you the Chief Imam Àgbà of Ogbomoso. The Almighty Allah continue to uphold you, guide you, and be with you. All those who are supposed to support you will continue to favor the Almighty Allah to support you. Almighty Allah make it easy for you. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọlọ́run ìjọba. Ẹ̀dá kò ìfọ́nà ẹ̀fọ́ sílẹ̀kùn. Ẹyẹ ìfọ́nà sí ìfọ́nṣọ́. Àìsàn ìyẹ́lẹ́kẹ̀ẹ́ bá sílẹ̀kùn. Ìyá Kásírù, bàbá Ṣẹ́gun Ẹ́lì,
Ìsìn láti jáde. Àti jáde gbogbo wọn. Ó rọrùn. Ó rọrùn. Ó rọrùn.
Ọyẹ́ ẹgbẹ́ lọ. Ẹ máa lọ, ẹ máa jáde ìfẹ́. Bàbá Sheikh Alif.
Ẹ jẹ́ sí ẹ sí ẹ sí ẹ.
Bàbá ìmọ̀mù Ọ̀yọ́dà.
Ẹ dẹ́kun, ẹ má fídíò wọn. Ṣe láì.
Wọ́n máa jáde bẹ́ẹ̀. Ẹ wọ ọ́fíìsì, ẹ̀ máa sọ wọ́n máa jáde sọ̀hún. Wọ́n máa jáde sọ̀hún, wọ́n máa block bẹ́ẹ̀. Ó yẹ máa lọ, ẹ dákun, ẹ máa mú. Ẹ let them move now. Ẹ wọ ẹ máa.
Ẹja sákù, ẹja sákù, ẹja para wa lọ.
Ẹ̀yà, ẹ̀yà, ẹ̀yà. Ẹ̀yà.
Tí ó mú wọn ẹ̀mí ọmọdé.
Ṣé mo dúró báyìí?
Ẹ kọjá. Bàbá yìí padà. Ṣé ní wọ́n
Ẹ lọ sẹ́fẹ̀ yẹn bá rí.
Ẹ̀mí àwọn ti fẹ́ kú náà. Lẹ́sìn ló kọ́ wá. I don't think I you. Iṣẹ́ yìí là ń ṣe.
Wọ́n láwùjọ àti mú kàmí nà náà.
Ògidì iṣẹ́ lẹ̀ ń ṣe.
Ẹ lọ mú ṣọ́ọ̀bù lọ síbí. Ẹ lè rán wọn lọ́nà tẹ̀kọ̀ lọ yẹn.
Ṣé mọ́sùkì wọn máa tó lọ? Èrí mọ́. Mọ́sálásí.
Bàtà mi. Ọ̀hún. Ibi tó ti kọ́kọ́ ṣe program nínú ààfin.
Ẹjọ́ tó kọ́ náà tóbi jẹ̀wọ́n. Ẹjọ́ kí á tó kọ́ náà tóbi jẹ̀wọ́n. Ẹ jẹ́ ká yóò mú àná Muhammad. Bàbá wa ìmáàmù àgbà. Bàbá ti ilé láwà ní. Wọ́n ti ilé láwà ní ìmáàmù fún bàbá wa ìmáàmù àgbà. Bàbá tí ń bọ̀ wá ní mọ́sálásí láti wá tọwọ́ gba iṣẹ́ Ọlọ́run. Èyí tí wọ́n máa jẹ́ fún wa. Ọlọ́run kó bá ní dúró tì wọ́n. Kódà bàbá tó gba ọ̀pá àṣẹ. Wọ́n ti ń bọ̀ wá sínú mọ́sálásí láti wá máa kí wọn fún wa kọ́lọ̀ ó jẹ́ kí owó tí kánà.
Ee, bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Ẹjọ́ agbó ọkọ̀ Ọlọ́run tóbi jẹ̀mọ́. Ẹjọ́ ayé olúwa lórí Muhammad. Aláàjì wa, bàbá wa ìmáàmù tuntun, Àlẹ́hà, Àbúrò, Olúfúnná, Ẹjọ́ wa máa wọ lọ lọ́wọ́. Àwọn ìjọba sí wọn ní ọlọ́wọ́ tó ń bá wọn náà. Ẹjọ́ wa máa wọ lọ lọ́wọ́. Wọ́n ní kí wọ́n máa lọ lọ́wọ́. Ẹjọ́ wa máa lọ lọ́wọ́. Ẹjọ́ agbọ́lọ́ ń tóbi jẹ̀mọ́. Allahu Akbar. Ẹjọ́ agbọ́lọ́ ń tóbi jẹ̀mọ́. Allahu Akbar.